Wàhálà ti dé bá àwọn Fúlàní ajínigbé apààyàn ní ìlú Ọ̀yọ́. Wàhálà ti dé bá wọn. Wàhálà ti bẹ́ sílẹ̀ fún àwọn Fúlàní ajínigbé ní ìlú Ọ̀yọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní nílùú Ọ̀yọ́, wọ́n ti ń sá korobá korobá, wọ́n ti ń sá súnànà sùéré, nítorí wípé gómìnà Ẹnjìníà His Excellency Ṣèyí Mákindé, wọ́n ti pàṣẹ lánàá òde yìí, wọ́n ti pàṣẹ wípé kí gbogbo àwọn ọba Ọ̀yọ́ State pátápátá, kò ṣe Ìbàdàn nìkan, gbogbo ibi tí wọ́n jẹ gómìnà lé, gbogbo 33 local government tó wà nílùú Ọ̀yọ́, bàbá wa ẹnjíníà, torí wọ́n ti di bàbá wa báyìí, tuntun wọ́n ti ṣe ohun tá a fẹ́, wọ́n ti pàṣẹ wípé kí gbogbo chairman local government, gbogbo àwọn lọ́ba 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 lọ́ba, níjòyè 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 níjòyè, ní àwọn alákíkanjú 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 alákíkanjú, wọ́n ti pàṣẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Ẹnjìníà Ṣèyí Mákindé ti pàṣẹ wípé gbogbo ohun tó bá ń jẹ́ Fúlàní ajínigbé nílùú Ọ̀yọ́ State, báwọn ṣe ń sọ̀rọ̀ ìkọ́, flush wọn jáde. Ọ̀yọ́ State governor, wọ́n ti pàṣẹ Operation Flush Fulani terrorists, Operation Flush Miners. Gbogbo àwọn tí wọ́n mine, tó ń ṣẹ̀mí àwọn èèyàn lófò, Ẹnjìníà Ṣèyí Mákindé ti pàṣẹ wípé kó flush gbogbo wọn jáde nínú igbó Ọ̀yọ́ State. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn bàbá wa lọ́balọ́ba, lóyè lóyè, àsìkò tá a fẹ́ ríṣẹ́ ee, Àjànàkú Akéwì, ọba ń kí ọ. Àjànàkú Akéwì, ọba ń kí ọ. Àjànàkú Akéwì, ọba ń kí ọ. Ẹ máa patronize bàbá mi Àjànàkú Akéwì. Ah, àwọn eléyìí kí ewì. Ah, Àjànàkú, tí bá ń gbọ́ ewì yín báyìí, mo máa ń gbọ̀n ni. Tí bá ń gbọ́ àwọn ewì tẹ́ máa ń jùlẹ̀, kò sí àní-àní, Ọlọ́run ló fi wọ́n Àjànàkú Akéwì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ nọ́mbà Àjànàkú Akéwì, kẹ́ message mi, màá fún yín. Now, Ẹnjìníà Ṣèyí Mákindé, wọ́n ti pàṣẹ, wọ́n ti pàṣẹ báyìí báyìí. Wọ́n ní gbogbo ohun tó bá jẹ́ Fúlàní terrorist ní Ọ̀yọ́ State, kí àwọn lọ́balọ́ba kó dìde gírí, lóyè lóyè gírí, ní local government chairman gírí, lálákíkanjú gírí. Wọ́n ní everybody dìde nísìn ká gbógun ti àwọn Fúlàní ajínigbé. Bó ṣe sọ nìyẹn, mo wá kà á jáde fún yín, gbogbo Nàìjíríà newspaper. Ẹ bàbá ẹ Muiz Omiyẹmí, ẹ káàbọ̀. Ẹ share fídíò yìí, ẹ share, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn àkàwọn alákíkanjú wa. Gómìnà Ṣèyí Mákindé, gómìnà Ọ̀yọ́ State, wọ́n ti gbé agbára fún ẹ̀yin aláṣọ, fún ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò. Ó jẹ́ vigilante ni o, ó jẹ́ Àgbẹ̀kọ̀yà ni o, ó jẹ́ sọ̀lùdẹ̀rọ̀ ni o, ó jẹ́ So Safe Corps ni o, ó jẹ́ Hunter Association of Nigeria ni o. Ohun tó lè mú gómìnà tó fi gbé agbára lé yín lọ́wọ́ pé ẹ lọ ṣiṣẹ́ yín bí iṣẹ́, àwọn fún yín yọ̀ǹda, mi ò rò pé jẹ́ k'anybody tún complain mọ́, torí wípé ohun tá à ń dúró dè látijọ́ yìí, òun ló délẹ̀ yìí. Bàbá wa Ibà Gani Adams, bàbá wa Ibà Gani Adams, bàbá gómìnà ti pàṣẹ báyìí o. Kò sí pé ẹ pé bóyá bákan bá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde, ẹ bá wa kọlu gbó forest reserve Ọ̀yọ́ State, ẹ flush gbogbo àwọn olórí burúkú yìí. Ẹ jẹ́ ká jẹ́ káwọn Fúlàní olórí burúkú yìí, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n jẹ́ nǹkan kan. Ah, Ṣàngó á pa bàtà, á pa jọmọjọmọ etí ẹ̀. Níbi tí a bá dé yìí, tí gómìnà ti pàṣẹ Operation Flush Ọ̀yọ́ State, gómìnà, ẹ lọ sùn kẹ́ máa ń mọ àṣù ọ̀yìn bẹ́ẹ̀. Ẹ lọ sùn, gbogbo ẹ̀yin aráàlú Ọ̀yọ́, ẹ lọ sùn kẹ́ fọwọ́ lérí. Ẹ jẹ́ ká mọ̀ pé a ti gbàgbé nǹkan tó ń jẹ́ Fúlàní herdsmen. Ẹ jẹ́ ká lọ máa yọ̀. Mo mọ tí mò ń sọ fún yín. Ah, àsìkò yìí lẹ máa mọ ohun tó ń pè Yorùbá. Gómìnà Ṣèyí Mákindé fún ara wọn mọ̀, wọ́n mọ̀ pé iṣẹ́ tó wà nílẹ̀ yìí kò kí ń ṣeṣẹ́ sójà.
Kò kí ń ṣeṣẹ́ DSS, kò kí ń ṣeṣẹ́ ọlọ́pàá, kò kí ń ṣeṣẹ́ àwọn special anti-robbery squad. Iṣẹ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ni, Àmọ̀tẹ́kùn, gbogbo wọn. Àsìkò tẹ́ fẹ́ pitú ọwọ́ yín leléyìí. Ẹ̀yin Odùduwà People Congress, Odùduwà People Congress lábẹ́ bàbá wa Ìbà Gani Adams, lábẹ́ bàbá wa Fáṣẹ̀hùn, gbogbo ẹ̀yà, gbogbo ẹ̀yà tí OPC bá pín sí, àsìkò tí gbogbo wa fẹ́ sowọ́pọ̀ lélẹ́yìí, àti àwa ọmọ àkàwà alákíkanjú ọmọ Yorùbá tá wà ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, àsìkò rèé láti sowọ́pọ̀. A fẹ́ sowọ́pọ̀ báyìí. A fẹ́ kọ́kọ́ lé ẹlẹ́rẹ́ yọ lọ́nà ká tó fàbọ̀ bá dìyẹ. Yes, Governor Ṣèyí Mákindé ti confirm ẹ̀ pé ẹ̀yin lọ́balọ́ba, traditional rulers, Governor Ṣèyí Mákindé mọ̀ wípé àwọn ọba ò lè wọnú gbó fúnra wọn. Wọ́n mọ̀ páwọn alákíkanjú ọmọ ló máa lò, wọ́n mọ̀ páwọn Àmọ̀tẹ́kùn ló máa lò, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn So Safe Corps, àwọn Sọ̀lúdẹ̀rọ̀, àwọn vigilante, àwọn Àmọ̀tẹ́kùn lóríṣiríṣi àti Hunter Association of Yorùbá Land, gbogbo wọn ló máa lò tí wọ́n jọ máa pawọ́pọ̀ ṣiṣẹ́ yìí. A dẹ̀ máa bẹ̀ gbogbo àwọn gómìnà yòókù, gómìnà Èkó, gómìnà Ọ̀ṣun, Governor Babájídé Sanwó-Olú, Governor Adeleke, Governor Oyèdèjì, Governor Ayédàtiwá, Governor kí lórúkọ governor Kwara yìí náà? Because òkè mi ò tiẹ̀ fẹ́ ní ti ṣe pẹ̀lú Kwara torí wọn fẹ́ cooperate. Bóyá Governor Abdulrahman àbí kankan, òkè bá mi gbogbo wọn sí comment section. Gbogbo governor ilẹ̀ Yorùbá pátápátá káfàtà, ẹ ní láti emulate. Mo tẹ̀ jẹ́rìí Ogun State, Ogun State àtó sọ tí wọ́n ní kí mo sọ fún yín pé èmi ọmọ yín máa bí àwa máa ń receive intelligence. Ìgbà wo ni mo ti sọ̀rọ̀ yìí pé ó máa ṣẹlẹ̀? Mo máa ń sọ fún yín wípé ẹ̀yin ọlọ́gbọ́n ni mo máa ń bá sọ̀rọ̀. Káwọn kan wà tó bá ti rí fídíò mi báyìí, wọn kì í fẹ́ wò nítorí ìkórìíra tí wọ́n ní sí mi, bóyá torí pé wọ́n bá mi sọ̀rọ̀ pé ẹ máa pọ́n wa lẹ́nu fídíò, máa dárúkọ wa, máa ṣe gbá, máa ṣàwó tí mi dá wọn lò. Mi ìwà bí láti wá yin èèyàn. Tẹ bá rí pé mò ń yin olóyè, tẹ bá rí pé mò ń yin ẹnìkan, kí n tó lè gbórúkọ èèyàn wá sórí program mi, Williams Olúwatósìn kòkò bí, kí n tó lè gbórúkọ èèyàn wá sórí program mi, ẹni yẹn ti ní akitiyan tó ti ṣe nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, mo ní Àdìsá ọní 100%. Bẹ́ẹ̀ ni, èmi ò kí èèrà tí ò lọ́mọ nínú. A fẹ́ wá wo excuse tẹ̀yìn ọba wa fẹ́ fún wa nísìn. A fẹ́ wo excuse tẹ́ fẹ́ fún wa lásìkò yìí. Bóyá ẹ fẹ́ sọ pé ẹ̀ ń dúró kí president tún sọ̀rọ̀ ni, torí pé gómìnà ò ní sọ̀rọ̀ láì má ní ọwọ́ president nínú. According to constitution tá à ń lò Nàìjíríà, gómìnà ò lè ṣe kankan láì, gómìnà ò lè ṣe irú nǹkan báyìí láì má nà president nínú. Níbi tá a bá dé yìí, ah, mo jẹ́rìí àwọn bàbá wa ilẹ̀ Yorùbá tó bá fẹ́ ṣiṣẹ́ nísìnyí báyìí. Gbogbo ẹ̀yin local government chairman, gbogbo ẹ̀yin CDA, gbogbo ẹ̀yin mọ́gàjì, gbogbo ẹ̀yin baálẹ̀, ẹ pè àwọn ọ̀dọ́, ẹ dira fún wọn, ẹ ṣe bá ti ṣe máa ń ṣe kó lè rí bó ṣe máa ń rí. Ẹ share fídíò yìí. Ẹ jẹ́ n play voice note kan fún yín. Ah, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ ẹ, bàbá ti ṣe o, ó ti ṣe ohun tó bá wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe. Tẹ bá tún gbúròó Fúlàní mọ́ ní Ọ̀yọ́ State, àyàfi táwọn bàbá wa bá yarí tó bá jáde nìkan ló. Fúlàní kẹ, kí ló ń jẹ́ Fúlàní? Kò ní dáa fún Fúlàní, kò ní dáa fún àwọn àgbààgbà wọn, kò ní dáa fún àwọn tí wọ́n ń tì wọ́n. Fúlàní ò jẹ́ nǹkan kan. Ah, ikú ń bọ́ mọ́ yàn mọ̀ òfura.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rérin ká ní arérin. Ẹmu ẹkì ẹran bí òyẹ̀kọ́. Ilẹ̀ Yorùbá ò kì í ṣe ilẹ̀ téèyàn kàn ń tẹ̀ bàṣubàṣu. Áwù, àwọn àgbààgbà wa ló kó wa sí yọ́yọ̀. Tí ó bá sí àwọn àgbààgbà tí wọ́n dákẹ́ látijọ́ yìí, tí ó bá sí àwọn gómìnà wa tí wọ́n ń ṣe sùúrù tó ń wò pé bóyá ó máa yí padà, bóyá ó máa change, bóyá ó máa ṣe gbá, bóyá ó máa ṣàwo. Mo wá fẹ́ wo olórí burúkú àbí ọmọ àlè tó máa wá blame Ṣèyí Mákindé fún àṣẹ tí wọ́n pa yìí. Mo fẹ́ wo ẹni tó máa bímọ tí ò ní jèrè ẹ̀. Mo fẹ́ wo ẹni tó máa bímọ tó máa sin gbogbo ọmọ ẹ̀, tó máa sọ pé kò jẹ́ kí Ṣèyí Mákindé pàrọ̀ àṣẹ yìí. Ah! Wọ́n ti tòjé bolóṣà lọ́wọ́, ó wá kún bàbá ńlá ẹni tí ó bọ̀. Àwọn wèrè yìí, mò ń sọ fún yín wípé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ifọ̀ àṣẹ tí gómìnà Ṣèyí Mákindé pa yìí, ẹ́ wọ́n ti ń fún àwọ̀ yẹn tipẹ́tipẹ́, wọn ò fẹ́ jẹ́ kó pàṣẹ yẹn. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n ti ń gbìmọ̀ láti sọ pé, "Okay, ẹ̀yin traditional rulers, ẹ̀yin security personnel, ó yá, ẹ flush àwọn arábì out." Àwọn olórí burúkú ní Sokoto, ní Katsina, ní Káfàṣà, ní gbogbo káàkiri káàkiri káàkiri, wèrè wọn ni ò jẹ́ kíkiní ìmúlẹ̀, nítorí ìwà olórí burúkú táwọn àtàwọn ọmọ wọn ń hù. Ẹ Àfọ̀njá o, Àfọ̀njá o, Àfọ̀njá o, Àfọ̀njá o, Àfọ̀njá o, Àfọ̀njá o, àlùkà, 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 bàbá àgbàlagbà. Jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Tá bá ń sọ̀rọ̀ àwọn jagunjagun, tá bá ń porí akọni àfìdá lálẹ́ gàràgà, mò ń sọ̀rọ̀ àwọn akọni lọ́wọ́. Akọni kan dẹ̀ tún wọlé. Ah, kábíyèsí Elédùmarè! Ilẹ̀ àníkòsọ ọmọ ẹ wò ó, ní àárín àwa ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kò sójú níbẹ̀. Àlùkà tó wọlé yìí, ilé ni ẹdìyẹ ò ti níyì sẹ́tà àwọn òbíje. Bàbá àgbàlagbà, mo kà fún yín now. Iṣẹ́ ìtu iṣẹ́ yìí nísìnyí báyìí, iṣẹ́ ó wá dọwọ́ gbogbo àwa ọmọ Yorùbá, ó wá di ọwọ́ gbogbo àwa ọmọ Yorùbá báyìí nísìnyí báyìí. Ẹ ní láti máa support àwọn èèyàn báyìí financially, physically, spiritually, anyhow. Bó jẹ́ àdúrà nìwọ ní, máa ṣàdúrà fáwọn tó fẹ́ wọgbó báyìí. Bó jẹ́ nǹkan kan ló ní metaphysical, ó yá, ẹ mú àlùkà tún pè mí lọ́gàá mi, ẹ gbà mí. Ìgbà tí bá jẹ́ ọ̀gá arú àlùkà, media làwa o, ẹjọ́ o, àlùkà lọ ẹ ọ̀gá yín kẹ̀, ọ̀gá yín báwo? Àlùkà bàbá àgbàlagbà, àlùkà ẹ ṣáà láì kíkẹ́ máa tì mí síwájú ṣá, ó ga o. Now, iṣẹ́ yìí ti wá di iṣẹ́ gbogbo wa. Iṣẹ́ yóò kì í ṣe iṣẹ́ ẹnìkan. Àlùkà èmi náà kì í bàbá mi. Iṣẹ́ yóò kì í ṣe iṣẹ́ àwọn jagunjagun nìkan mọ́. Ó ti di iṣẹ́ jagunjagun, ó ti di iṣẹ́ aláwòrán, ó ti di iṣẹ́ media. Àwa tá jẹ́ media, àsìkò tá a gbọ́dọ̀ dákẹ́ rèé. Gbogbo bí nǹkan bá ṣe ń lọ nínú igbó, bá àti ẹ̀ lè fẹnu sọ gbogbo ẹ̀, a gbọ́dọ̀ máa jẹ́ kẹ́ máa kétí yín máa gbọ́ àwọn èyí tó bá jẹ́ kẹ́ ẹ gbọ́. Ibi báyìí ni wọ́n sọ pé wà nísìnyí o, àsáré pariwo ẹ̀ síta káwọn èèyàn wa gan tó débẹ̀ kí wọ́n ti sá lọ fún ara wọn, torí àṣẹ tí gómìnà pa nísìnyí, gómìnà ò sọ pé tẹ bá mú ẹ máa mú wọn bọ̀ lọ́fíìsì. Gómìnà ò dẹ̀ ní ká pa wọ́n. Gómìnà ní ká lé wọn jáde ni. Ẹ bẹ́ẹ̀ ni, a máa lé wọn jáde náà ní gómìnà, ká máa lé wọn síta kẹsẹ̀ wọn má balẹ̀. Gbogbo ọ̀nà tá a bá lè gbà láti má jẹ́ kúkú pa wá mọ́lẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ gbà báyìí. Gbogbo ọ̀nà tá a bá máa gbà kọ́ má pa wá nípakúpa mọ́ nílẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ gbà. Kò wá sí excuse fún àgbààgbà Yorùbá kankan mọ́. Bàbá wa Ọ̀nìrìṣà Ògúnwùsì, bó ṣe yẹ kó rí nìyẹn. Àdúrà gan ṣe kókó. Máa bí ẹ̀yin wálé ẹ̀ ní wálẹ̀ àṣẹ. Bẹ́ẹ̀ ni, bàbá mi Ògúnwùsì Ọ̀jájá second, Ọ̀nìrìṣà, kábíyèsí o. Mo súnmọ́ ọba ní ọ̀nà ẹgbẹ̀je, mo jì sí ọba ní ọ̀nà ẹgbẹ̀fà.
Ó jẹ́ ẹgbẹ́ kan tí mo fi súnmọ́ ọba. Arọ́bafín lọ́ba ń pa, àwa ò ní rọ́ba fín, ṣùgbọ́n àwa lè pe ọba ṣàkíyèsí. Bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti pàṣẹ nísìnyí. Ó lè jẹ́ Ọ̀ṣun lẹwà lóòótọ́, ṣùgbọ́n ọba ba lórí ohun gbogbo. Ẹ̀yin lọ bá gbogbo ilẹ̀ káàárọ̀ ojíire, ẹ̀yin ni olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá. A dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ take advantage nǹkan tí Governor Ṣèyí Mákindé sọ yìí, kẹ́ pé bàbá wa Adélékè tó jẹ́ ọmọ yín, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ pè wọ́n. Àwọn náà ní láti ṣe the same thing tí Ẹnjìníà Ṣèyí Mákindé ṣe. We have to flush them out of Yorùbá land. Nísìnyí báyìí, ẹ̀yin ọba tẹ́ ti gbé gbogbo ìgbésí ayé yín sórí mining, a fẹ́ wo ibi tẹ́ fẹ́ flush báyìí. Àwa ti sọ fún yín wípé tó bá tó àsìkò tí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ fọ ilẹ̀ Yorùbá mọ́, wọ́n máa fọ̀ mọ́. Òun náà dẹ̀ ló ti bẹ̀rẹ̀ yìí nísìnyí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n fi fídíò kan wọ̀nyí. Ẹ jẹ́ sáré fi fídíò kan wọ̀nyí. Mo fẹ́ play fídíò kan fún yín, ẹ má bínú, ṣùgbọ́n kí tó play fídíò yẹn, ẹ ká díẹ̀ ká polówó ọjà ní.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Sẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ mú ẹ kì í ẹran bí ọ̀rẹ́ kọ́ à kọ́lọ́ máa mú wa, kọ́lọ́ máa mú wa. Tí ilẹ̀ Yorùbá bá jí tán, Fúlàní kẹ kí ló ń jẹ́ Fúlàní ilẹ̀ Yorùbá? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jọ gbọ́ voice note yìí.
Dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, mo lè kí gbogbo ẹ̀yin bàbá wa nínú movement yìí, látòrí bàbá wa Emeritus Merited Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ sì ni mo kí ìyá mi ọ̀wọ́n, ìyá wa Ṣọlá Kògbọ́dọ̀ kú. Bẹ́ẹ̀ sì ni mo tún kán síwájú, mo tún kí ìyá wa Yèyé Dára, mo kí ìyá wa Queen Ajia Dr. Zabi, everybody tó jẹ́ aṣíwájú nínú movement tá a wà yìí, mo kí gbogbo wa o. Ó ní àtẹ̀jáde kan tí governor ìlú Ọ̀yọ́, Governor Engineer Ṣèyí Mákindé, tó fi síta. Nísìnyí báyìí, wọ́n ti sọ̀rọ̀ officially, wọ́n ti ní kí gbogbo 33 local government chairman tó wà ní Ọ̀yọ́ State wípé.
Fún ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, tẹ́ bá wa lẹ́nu ètò, nǹkan tá à ń sọ bọ̀ ni wípé Ẹnjìníà Governor Ṣèyí Mákindé, wọ́n ti pàṣẹ báyìí, wọ́n ní kí gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, wọ́n ní kó sowọ́pọ̀, kí wọ́n kọ́ mú àwọn ọmọ wọnú igbó, kó lọ flush àwọn tó bá mine ní gbogbo ilẹ̀, ní gbogbo Ọ̀yọ́ State, àti àwọn tó ń gbé nípa, tó ń jíyàn gbé. Wọ́n ní kí àwọn káwọn lọ́balọ́ba wa, kí wọ́n dá àwọn ọdẹ síbẹ̀, kó flush wọn síta, pé gbogbo Ọ̀yọ́ State, gbogbo 33 local government tó wà lọ́yọ́ State, wọn ò fẹ́ anything mining mọ́, wọn ò dẹ̀ fẹ́ anything pé wọ́n jíyàn gbé àbí nǹkan kan. Nísìnyí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ẹnjìníà Ṣèyí Mákindé. Bó ṣe jẹ́ kó ṣe rí nìyẹn láti ilẹ̀, ṣùgbọ́n àwa mọ̀ pé àwọn kan, àwọn àríjẹ nídìí màdàrú kan ló ń dì wọ́n lọ́wọ́ mú látijọ́ yìí. Ṣùgbọ́n a wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, wọ́n ti jẹ́wọ́ ọmọ Yorùbá fún wa. Ẹ̀yin bàbá wa, à ń retí excuse tẹ́ fẹ́ fún wa báyìí. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló pa wá.
Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Wọ́n wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ìrírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Àsìkò táwa wà yìí nísìnyí, ẹ má jà tanra wa. Bí ó ti ṣe jẹ́ pé àwọn èèyàn wa fẹ́ kán sígbó yìí, gbogbo ohun tó ń pè lọ́mọ Yorùbá báyìí, a ní láti lọ dira, torí wípé táwọn èèyàn wa bá ń wọnú igbó tí wọ́n lọ ń lé àwọn Fúlàní jáde, oríṣiríṣi ọ̀nà lọ́wọ́ máa gbà sá lọ. Ẹni tó bá dẹ̀ pàdé wọ́n nífẹ̀ẹ́ fi ìkanra ẹ̀tà májé kó ní kálukú wa ká lọ ṣoògùn kan tó dájú, ká lọ ṣoògùn àdá tó confam, oògùn àdá tó múnádóko, àáké, àdá, oríṣiríṣi gbogbo nǹkan tí wọ́n lè fi ṣá wa tí ò ní wọnú ara wa. Nísìnyí báyìí, a ní láti lọ ṣe, either we want it or not. Gbogbo ohun tó jẹ́ wípé tó bá fi ṣá wa tí ò fi ní wọlé, a ní láti lọ ṣe, a ní láti dáàbò bora wa. Èmi ò ń ṣe babaláwo, ṣùgbọ́n ẹni tí ò bá lẹ́ni tó lè pè, ẹnì contact mi, máa connect yín mọ́yàn. Kò dẹ̀ ṣe pé bí èmi àtẹni ẹjọ́ ń ṣe business, ṣùgbọ́n ẹni tó jẹ́ pé a ti lò yín gbà kan tàbí kóun náà ó ẹ̀ẹ́. So mi sọ pé bóyá mo dúró fẹ́ anybody, ẹ lè pè mí, màá connect yín mẹ́ni tó máa dira fún yín pé kódà ó lè ṣe kó fi ránṣẹ́ sí yín bákan bákan náà ẹ̀hẹ́n. So ẹ jẹ́ ká lọ dira. Pásítọ̀ kan confirm ẹ̀ fún wa pé a ní láti lọ wà ní pípé. Ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ.
Àwọn kan ní Jésù ò jagun.
Ilé.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 from 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa, idà la máa fi pa.
Anybody that kills with the sword shall die by the sword.
Nísìnyí, wọn ò tí ì pa ẹnikẹ́ni.
Now, nobody has been killed.
Wọ́n kàn mú mi ni.
They have just caught me.
So o ò lè lo idà láti fi pààyàn náà.
So you don't have the right to kill anybody with a sword.
Ṣùgbọ́n tó bá pa ènìyàn, idà la ó fi pa ẹni tó pa ènìyàn.
But when they kill, that person will be killed as well.
Tó sọ nìyẹn náà.
That's what Jesus Christ was saying.
Tẹ́ bá tún lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10.
Ẹ tó bá pa nípa idà, nípa idà la ó ti pa.
Anybody that kills by the sword shall by the sword be slain.
Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́kẹ́ kiri lóògùn.
I'm not saying you should start going to herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ
But do things that you know that are right.
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
That you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
But Bíbélì sọ pé ká padà sí ilé.
But the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣebí inú Bíbélì ló wà?
Is it not in the Bible?
Hébérù 6 verse 1.
Hebrews chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, "Go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection."
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, "But don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú ipa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe oògùn tó máa ba tìyàn jẹ́, má ṣe tó máa pànìyàn. Má ṣe tó máa gbẹ.
Don't do things that will destroy people's life. That will kill people.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
But this is the time.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, physically and spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now, we have to go in the physical.
But báyìí sí nípa tara ni. Mo ti Jésù sọ nìyẹn.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But Try.
Tí ò bá bọ́ sígbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àwọn Àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, verse 12.
Pọ́ọ̀lù ó lo bàǹtẹ́.
Paul, he used an apron.
Kí ni bàǹtẹ́ yẹn?
What's that apron for?
Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from in Jesus' name.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan míì bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are some other things, and we use some other things, that is physical.
Ṣùgbọ́n Ọlọ́run wá support yẹ.
But God supported it.
Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ.
If you are doing to protect your own, to protect your land, to protect everything you have, it will work for you. God.
Tógun ò ní fi jà ìwọ tọmọtaya ẹ àtọkọ ẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
That war will not come upon you and your family. And it will not come upon your church. It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tí wọ́n máa sọ wípé ẹ má ṣe nǹkan kan, wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje jọ.
I will say don't do anything. And they have six, seven policemen that are watching over them.
Wọ́n kó ogun jọ.
They have security personnel.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá, kí lè fi protect ara yín?
You that you don't have money to hire police,
Wọ́n wá ṣí ojú yín sínú church.
They will now put your eyes in the church so that you can be coming to church.
Kẹ́ máa wá sí church. Kẹ́ máa wá sí church.
So that you can be coming to church.
Tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú.
So that if you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọjọ tèmi.
My own members, I'm telling you, don't do evil charm.
Èmi sọ fún yín báyìí. Ẹ má ṣe oògùn kà. Ẹ má ṣe ohun tó máa bá tènìyàn jẹ́.
Don't do things that will destroy people's life.
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín yẹn, ẹ lọ kà á.
But what I've quoted for you, go and read it by yourself.
Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
Whatever you're supposed to do, do it.
Kò sẹ́ṣẹ̀ ńbẹ̀.
There is no sin in it.
Ẹ ṣe.
Ìyá mi Kentos Àbẹ̀bí, mo kí ẹ̀yin ìyá wa. Ah, ìyá mi Kentos, àwọn wọ́n náà wọ́n Ìgbòho ṣàníyẹn. Tẹ bá ti rí ìyá Kentos, ẹ ti rí Ìgbòho, no doubt about that. Tẹ bá dẹ̀ ti rí Ìgbòho, ẹ ti rí ìyá Kentos, confirm ni. Àwa tá a mọ̀ làwa mọ̀, ó yẹ yín bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Now, mo fẹ́ bẹ̀yìn fún nǹkan kan nísìnyí báyìí tí gómìnà wa Ṣèyí Mákindé tí wọ́n ti pàṣẹ irú àṣẹ báyìí, ẹ ní láti bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọdẹ. Mi sọ pé èmi o, àwọn ọdẹ àdúgbò yín, local security ni o, ọlọ́dẹ ni o, vigilante ni o, bó jẹ́ ọ̀kadà lẹ máa lọ rà fún wọn ní àdúgbò yín, bó jẹ́ ọ̀pá tààrẹ̀ dá lẹ máa gba license fún wọn tó máa máa lò, anything tẹ ṣáà mọ̀ pé ó lè jẹ́ kí iṣẹ́ wọn rọrùn, bí ọ̀kadà, bí mọ́tò, ẹ rà á fáwọn ọlọ́dẹ àdúgbò yín. Mi ní kẹ́ kó wá fún máa sí bí ṣé ẹ̀ ń gbọ́. Ẹ lọ dáàbò bo ibi, ẹ lọ dáàbò bo àwọn èèyàn yín, torí ibi tó dé yìí kò possible kémi fi lé mi lẹ̀ kí wá ṣọ́ ilé tiẹ̀, torí tó bá ń lé táwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá, táwọn alákíkanjú ọmọ Yorùbá tó bá bẹ̀rẹ̀ sí ní fọ́n sínú gbóǹsìn tí wọ́n ń lé àwọn wèrè yẹn, a máa rí àwọn wèrè kan lára wọn tó máa fẹ́ sá wọnú ìlú, pé kó gba inú ìlú sá lọ àbí nǹkan kan. Ìdí nìyẹn táwa ta wà nínú ìlú ta ṣe gbọ́dọ̀ múra sílẹ̀. A gbọ́dọ̀ wà ní ìgbáradì, tàbí nígbà táwọn alákíkanjú wa bá wọnú gbó tán, àwọn olórí burúkú kan tún lè lọ gba wájú wọnú ìlú èké. So we have to be at alert. A gbọ́dọ̀ dira sílẹ̀. Ẹ má jẹ́ kí wèrè kankan parọ́ fún yín o. Preaching pastor kan ni mo play fún yín tó ní kẹ́ lọ ṣe oògùn tààrẹ̀ dá. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tí n bá sọ fún ẹ pé ah, má ṣoògùn, má ṣe, mò ń tàn ẹ ní o. Tí n bá sọ fún ẹ pé má ṣàyẹta, má ṣe tìdíjò, má ṣe fọ́gbọ́n, má ṣe arẹta, má ṣe gbé, má ṣe ọ̀fẹ́, má ṣe aṣọ ìbora, má ṣe gbá, má ṣàwò, mò ń parọ́ fún ẹ ní o. Torí èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, èmi gan ń gbìyànjú nu ayé. Kéèyàn tó máa gbẹnu, kéèyàn tó máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkà lórí afẹ́fẹ́, tí ó bá lọ́lọ́, tí bá lọ́lọ́run, tí mi dẹ̀ ní àwọn tọ́lọ́run fi tì mí, ó ṣeé ṣe kémi gan ti sọdá. Ojoojúmọ́ ni wọ́n fi ń ṣàṣà wa sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń sòótọ́. Gbogbo kò sí bí mo ń bá yín sọ̀rọ̀ yìí ní kó má níwájú Ọlọ́run àti ènìyàn. Láti jẹta ń sì orí kan fọ́ mi ni, mo ṣẹ̀ṣẹ̀ bọ́ ń bẹ̀ ní alẹ́ àná. Gbogbo bí mo ṣe ń jáde tí mo wá ń sọ̀rọ̀ yẹn, mi gbọ́dọ̀ má jáde ni, torí pé ó ti wà nínú ẹ̀jẹ̀ mi wípé mi gbọ́dọ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ kí n má sọ, tó jẹ́ nǹkan tó máa ṣe àwọn èèyàn wa láǹfààní. At least èmi mo kọ́kọ́ gbé news jáde, even kí newspaper tó report yẹ. Mo sọ fún yín pé àwa máa ń gbọ́ intel. A ní àwọn èèyàn máa bí báyìí wọn ikú báyìí lọ́ fẹ́ ṣe o, báyìí ní kinní kan o, báyìí nígbà o. Òun ló máa ń dùn mí fẹ́ àwọn èèyàn kan tó jẹ́ pé tí n bá ṣiṣẹ́ kan tẹ́ tí iṣẹ́ yẹn kó jáde níta, ẹ̀ máa blame mi. Kò í sí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ẹ̀sẹ̀ gbé machine mi lọ ni, tí gbogbo ẹ̀yin jẹ́ follower mi mọ̀.
More than 1 million plus lówó tí mò ń wá sí, torí tí bá rí 1 million plus ṣe máa ṣe sí sẹ́fà. Sẹ́fà ti di 370 to 1,000 nísìnyí. Tí bá ṣe 1 million, 370,000 yẹn, kò ì ra ọ̀kadà gbọ́n, kò tó ní kò ra ọ̀kadà, kò ra London use. London use nísìnyí, màá sì máa ní bí 400,000 lọ́wọ́, which is about 1.2 million, no, bí 1.3 million, because màá gba nọ́mbà, màá ṣe gbogbo ẹ̀. Ẹ nítorí Ọlọ́run, ẹ support mi, ẹ wo tọlọ́run mọ́ mi lára. Phone number mi ni mo gbé sí ẹ, account number mi ni mo gbé síta yìí: 0214168704, 0214168704, 02141684, no, sorry, 0814168704, 0214168704, GTB, Zanu Williams Olúwatósìn, bank account mi nìyẹn. Ẹ support mi, because tó bá di pé wàhálà ìbẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá nísìnyí, even gan, mo fẹ́ ra drone, mo fẹ́ ra drone, mo need drone. Tó bá di pé gbogbo ẹ̀ dàrú, àwa la máa fly drone káàkiri, tá a máa report fún yín live. Ẹ ṣáà máa ń rí Al Jazeera, kẹ máa ń rí BBC, kẹ máa ń rí àwọn CNN, because gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn Nigerian news ò ní gbé jáde fún yín, ẹ ò ní rí wò. Àwa làwa lè gbé jáde fún yín. Ìdí nìyẹn tẹ́ ẹ gbọ́dọ̀ support wa. Ọ̀kadà náà dẹ̀ la fi máa ṣe movement. Ẹ mọ̀, tó bá di kó dàrú àbí nǹkan kan, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣèkọ́ tí wọ́n ṣe yìí, ó possible kí wọ́n ní káwa media transmit ẹ̀ live for transparency purpose, pé kọ́ lè mọ̀ pé kò sí kọ́ fẹ́ pa àwọn èèyàn, pé bí wọ́n fẹ́ lé wọn bọ́ta nugbó ni. A sọ pé ó máa rí bẹ́ẹ̀ o, kò fi sọ̀rọ̀ bọ̀. Tó bá wá happen pé bí àyè tí àwọn Haúsá ní kó jẹ́ ká pín yìí, tó bá di pé bí a wá fẹ́ pín, wàhálà wá ṣẹlẹ̀, gbogbo yòókù ṣẹlẹ̀ ọ̀sán, torí kò sígbà tí ò ní fẹ́ já sógun, torí àwọn Haúsá ti dúró dúró èṣù pa àwọn ń lọ. Àwọn àgbààgbà tiwa nílẹ̀ Yorùbá tó ń rò ṣe kékeré jù lọ́rùn. So torí àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, àwọn ló ń dá àwọn Haúsá dúró báyìí nísìnyí. Ní parọ́ fún yín, latest information tó kàn mí lára nìyẹn, pé àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, àwọn ló yarí fún àwọn Fúlàní pé Nàìjíríà ò ní pín. Ẹ imagine, àwọn àgbààgbà wa kan ni wọ́n dúró dúró èṣù pé Fúlàní ò lè lọ, pé Ìgbò ò lè lọ, tó lè jẹ́ wípé wọ́n ń tanra wọn ni. Ìgbà wo ni máàkù ò ní kú? Ẹ́ ọ̀hún fojoojúmọ́ pa àwa ọmọ yín, ọ̀hún fojoojúmọ́ ṣe wá jàǹbá. Síbẹ̀síbẹ̀, ẹ tún ní ká tún sì continue ẹ ẹ kì í gbéyàwó tipátipá. Ẹ support èmi ọmọ yín, ẹ support Masbi, ẹ support mi torí Ọlọ́run. Iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ mi ni. Ẹni tó bá ń ṣe iṣẹ́ tá à ń ṣe, 50-50 ni. Gbogbo ìgbádùn ayé tí ẹ̀yin gbádùn, káwa ò lè gbádùn, toró lójú ibi tí mo lè lọ báyìí. Wọn ò lè ṣe party sì kọ́ pè mí kí n lọ, màá fowó ránṣẹ́ ni. Kò sí nǹkan kan tí wọ́n lè ṣe tó jọmọ́ open, tó jọmọ́ public place tí mo lè lọ. The only party tí mo lè lọ náà ni irú òkú ìyá bàbá wa tó fẹ́ ṣe yìí. Tí má dẹ̀ lọ náà, ojú alákàn ti sọ. I trust nobody, ara mi nìkan ni mo mọ̀. Fact tó wà ń bẹ̀ nìyẹn. Àwọn tí mo tún lè trust làwọn tí a jọ ń ṣe Yorùbá Nation, tí mo mọ̀ pé wọn ò ní gbàbọ̀dè fún mi, tèmi náà dẹ̀ ní fààyè tó gbàbọ̀dè fún mi lẹ̀. Ó yẹ yín bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ support wa. A fẹ́ ra ọ̀kadà, a sọ pé mọ́tò. Tá a bá sọ pé mọ́tò sí wọn á ní à kí ló dé? Ọ̀kadà ni mo bèrè, ladies machine ní Kòtónú. Ọ̀n ta London, ọ̀n ta fairly used ní 400,000, tó jẹ́ almost 1.3 million owó tiwa. Ẹ support mi torí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la àwọn olóṣèlú fi ń lọ̀ wá bọ́, a lè gbà á torí a ti búra fúnlẹ̀ Yorùbá, torí pé àwa fúnra wa gan ẹ kò tún sí nínú ẹ̀jẹ̀ wa ká gbàbọ̀dè. Gbogbo yín lẹ mọ ohun tó lé mi dé Kòtónú. 76 million ni wọ́n gbé wá bá mi nílé, live and direct, tí mi ìgbà lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, ẹ mọ sórí yẹn, tí wọ́n ní kí n ní èmọ̀ pé àìsí mi kí n sọ̀kọ́ tí bá fẹ́. Wọ́n ṣe tán àti gbé mi àti àwọn ìyàwó mi lọ sílùú òyìnbó, èmi, ìyàwó mi àtàwọn ọmọ mi. Wọ́n ṣe tán àti gbà lọ sílùú òyìnbó, but àwa ò ní gbárù ẹ̀. Ó pé wa ká máa mu gàrí for now. Tó bá dọjọ́ iwájú, ká ní fọkànbalẹ̀, ká lè pé kọ́lé sọ̀tàn tó dáa nípa wa.
So ẹ̀yin ìyá wa tí a tún forí ṣe wọ́n tà fọrùn ṣe fún ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ support èmi ọmọ yín. Account number mi ní 0214168704, 0214168704, GT Bank. Tó bá dẹ̀ jẹ́ pé phone number mi, bóyá ẹ fẹ́ fún mi ní wire transfer, bóyá ẹ fẹ́ ṣe Western Union, kódà gan ẹ lè ṣe sórí account yẹn náà. Kò sówó tẹ fẹ́ fún mi tí ẹ lè sọ sórí account. Pounds ni o, dọ́là ni o, anything ni o, tẹ bá sọ sórí account yóò máa lọ. Ẹ̀yin tó bá dẹ̀ pé bóyá ẹ ní information, bóyá ẹ fẹ́ pè mí pé bóyá ẹ léèyàn ní Kòtónú tí ó lè gbọ́kadà fún mi tàbí mọ́tò àbí anything, ẹ jẹ́ n fi nọ́mbà mi lẹ̀ kó má dà bí pé ṣé dandan ni ká fún ẹ lówó ni. Kò ṣe dandan ni kẹ́ kówó fún mi. Tẹ bá léèyàn ní Kòtónú tí ẹ lè gbọ́kadà, tí ẹ lè ní kó gbọ́kadà fún mi náà, inú mi á dùn. Tó bá dẹ̀ jẹ́ mọ́tò náà ni, màá appreciate ẹ̀. Phone number mi ni +229 57, ẹ máa gbọ́ o, +229 57 74 79 70, +229 57 74 79 70. Lẹ́ẹ̀kan sí, +229 57 74 79 70. Phone number, WhatsApp number mi nìyẹn. Account number mi ni mo fi síta yìí. Ẹ support ọmọ yín Mass B. Mi ní kẹ́ kó àwọn security fún mi, ẹ má sì mí gbọ́ o. Kẹ́ support èmi as Mass B TV, Mass B TV, kẹ́ support mi financially, torí kò easy ní Kútọ́nù nísìn, 350 to 1,000 ní. Ẹ imagine bí mo ṣe ń survive. Tí n bá fẹ́ ṣe 1 million nísìn, 370,000 CFA ni wọ́n á kó fún mi. Nǹkan dẹ̀ wọ̀n gidi gan bíbà ìṣó ọ̀gá nìyá. Kódà tí n bá ṣe owó tí mò ń ná nílùú a month, tí n bá ṣe sí náírà, is more than 2 million. Ọlọ́run ló ń gbé mi. Kò yé mi gan bí Ọlọ́run ṣe ń ṣe, kò yé mi. So ìdí nìyẹn tẹ̀yìn ìyá wa tẹ̀ ṣe ní láti dúró tì mí tán o. Ẹ jọ̀ọ́.
Àmọ́ tó bá yẹ pé ọ̀kan ló kú sí náà láì ní everybody àti post, wọ́n á ti máa pariwo continue to rest. Ó dẹ̀ dá o, ó ṣe dáadáa. Nàìjíríà ń kú lọ báyìí. Wọ́n ń gbé wa lọ hospital, wọ́n reject wa ní FMC. Wọ́n gbé wa lọ general hospital, wọ́n reject wa. Wọ́n gbé Nàìjíríà káàkiri gbogbo hospital sí, wọ́n reject Nàìjíríà sí. Gbogbo everybody sọ̀rọ̀ lórí ẹ̀ o. Sẹ́ẹ̀bí everybody sọ̀rọ̀ náà láì lórí ọ̀ Nàìjíríà o. Ó ń bà jẹ́ lọ báyìí sí, kò sẹ́ tó sọ̀rọ̀ o. À ń pọ̀ ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ná ó lọ o. Ẹ̀rọ bíi ṣe Tinubu, Yorùbá lèmi o, Yorùbá la tẹ̀lé o, Yorùbá la tẹ̀ fún un. Èmi ò ní dábàá pé Tinubu is aware of all this. Kó báyìí gbọ́dọ̀ ń jí bàbá lójú wọn, wọ́n ń gbé fáìlì ọ̀fọ̀ bí kò sáì ní o. Ṣe Tinubu youth leader, ẹ jọ ẹ tè reply o. Dọ́là àti náírà, ikú ló pa àti ṣá. Ẹ̀rọ bí yóò lè pa ọ nígà, ó ti ń lọ fún à ṣìǹkàràbà. Ẹ̀rọ bí ìdí sàtànà wà ètè o. Túnde pẹ́ẹ́rì ìdáyọ̀lá ẹ̀rọ bí kìsùn máa dómi lọ, ẹ̀rọ fẹ́ wọn die. Ẹ̀rọ bí ìlú òfààrọ̀ kò pé wa. Ẹ̀rọ bí kò pay. Anything can happen at any time. Ẹ̀ tí wọ́n solution sí, let's find solution to it. Mọ ọdún tí mo sọ kó tó di issue. Tó bá kí n bá fi ni mọ̀t màá ní kó pa ẹ̀ láago 3 ọ̀sán alùpùpù má kà sí má kí mi.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Brọ́dà mi ò ní yọ̀, mo kí yẹn kúṣẹ́ lù ú. Ìṣọ̀kan Yorùbá òmèèyọ̀, my honourable youth leader, my honourable youth leader, my honourable homeland youth leader, God bless you. Ẹ káàbọ̀, ẹ kẹ́ ẹ tètè dé bá wa. A ti fẹ́ parí ètò mímọ́. Bóyá ẹ̀yin náà ti gbọ́, Ọ̀yọ́ State Governor ti pàṣẹ pé kí gbogbo àwọn alákíkanjú ilẹ̀ Yorùbá, ọba, baálẹ̀, balógun kankan àti àwọn 33 local government tó wà lọ́yọ́ State, pé kó flush gbogbo àwọn tó ń pààyàn nílẹ̀ Yorùbá, tó àwọn tó ń jíyàn gbé, tó ń ṣe oríṣiríṣi, tó ń jọmọ Fúlàní, kó flush gbogbo wọn, ọmọ Fúlàní ní ẹgbẹ̀rún nígbà tí ń hùwà bàjẹ́, kó flush gbogbo wọn jáde ní Ọ̀yọ́ State. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe mining náà, wọ́n ní wọ́n fẹ́ mọ́ ní Ọ̀yọ́ State, pé kó flush gbogbo wọn dànù.
Ìyẹn jẹ́ nǹkan tí bàbá wa Ṣèyí Mákindé tí wọ́n pàṣẹ ní Ọ̀yọ́ State lánàá. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká dé ìpolówó ọjà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́? Egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.